Yọ Ọlọ́run yọ́nú sí. Ùkàrẹ́ ùlù mi o, Ùkàrẹ́ o. Ùkàrẹ́ mọ́lálá o. Ùkàrẹ́ mọ́yẹ́yẹ́ o. Ùlú ọlọ́lá yọ Ọlọ́run yọ́nú sí. Ùkàrẹ́ ùlù mi o. Ùlú ọlọ́kẹ́ méjì takọtabo. Ùlú yamari nà yàyé bímọ. Ùlú wàmúwàmù yọlọ́kùnrin mọ́yà ṣe. Ùkàrẹ́ mọ́lálá o, Ùkàrẹ́ o, e. Ùkàrẹ́ mọ́lálá o. Ùkàrẹ́ mọ́yẹ́yẹ́ o. Ùlú ọlọ́lá yọ Ọlọ́run yọ́nú sí. Ùkàrẹ́ ùlú mi o. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ o, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ rè mí yéyé, Ùkàrẹ́ dùn mọ́ mi, Ùkàrẹ́ ùlú mi o, Ùkàrẹ́ o, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Pàdé mi ní kọ̀lọ́gbà o, pàdé mi lójú déédéé, kàrẹ́ dùn púpọ̀ o. Rẹ́gídí àwọn mi, àkúta mi sì rè, ìjẹ̀rí wùlú mi o, ó dùn yéye. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e.
Thank you, Emmanuel.
Ẹ̀wùsẹ̀ mi umi, àpìtì mi ṣìrè, èdè Ùkàrẹ́ dùn mọ́ mi o. Òkú pàtó mẹ́wọ̀, pàdé mi lókun sọ ó, èdè Ùkàrẹ́ dùn yéye o, ó dùn mọ́ mi. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ọ̀nà abẹ́sẹ̀wẹ̀ mẹ́gbà o, ṣáká ṣọ́ra ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀rẹ́ o. Ọ̀nà yẹn ń mi gbé kọ́kọ́rọ́ náà tẹrí gbà o, àpérékè dọ̀rẹ́ o. Ùkàrẹ́ o, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Gbẹ́ù ṣàánú náà o, ṣẹ̀nà náà kú kọ́ o, kí gùdù gbẹnu náà o, e. Àpọ̀lákùtà mi ṣìrè, ṣògèrè pohùn mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ o, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ ùlú mi, Ùkàrẹ́ rè mí o, e. Ọmọ yóò sọ̀dọ̀.
Yakọ. Ọmọ yóò sọdẹ inú o, ó sàpò yakọ o, orí mi mọ́ jí mi sàpò yakọ, ùkàrẹ́ o, ùkàrẹ́ òlú mi.
Ẹ káàsán, ẹ káàsán. Ṣé mo pé mo sọ pé mo máa padà wá lórí ọ̀rọ̀ ọmọ tí mo gbé jáde before kí tó wá síbí báyìí? Láti àná náà ti wà lórí case yẹn. Wọ́n ní wọ́n try láti àwọn èèyàn tí pẹ̀lú nǹkan tí mo gbé síta, àwọn èèyàn pé máa yẹn gan, àwọn tó lọ pariwo wọn ló pariwo mọ́ ọ̀bọ̀ máa yẹn fúnra rẹ̀ get to me lánàá tí mo try láti bá sọ̀rọ̀, ó pariwo mọ́ mi lórí fóònù, ó já fóònù mọ́ mi. Mo rò pé ńgbà táwọn tí calls yẹn pọ̀ fún lẹ́nìí, ó send àwọn voice note kan, ó pa àwọn ọ̀rọ̀ kan tó fúnra ra ẹ̀ change nígbà tí mo bá sọ̀rọ̀. Kò jàǹpátá mọ́ by the time tó máa bá mi sọ̀rọ̀. Mo bá màmá màmá ọmọ yẹn sọ̀rọ̀ lánàá, mo bá àbúrò ọmọ yẹn sọ̀rọ̀ tí ó ti mọ́ ọmọ yẹn ní ọ̀dọ̀ máa yẹn. But apparently, nígbà tí máa bá èyí tó jẹ́ àbúrò sọ̀rọ̀ lọ́sàn-án kí n tó wá ń sìn, ó ní wọ́n try láti pè máa yẹn, ó ní Mr. Oríyọmí Hamzat invite ẹ̀, ó ní kò dáhùn náà ti gbà àfìgbà tí wọ́n fi ọlọ́pàá lọ gbé. Mo kọ́kọ́ fẹ́ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu màmá àwọn ọmọ yẹn náà kí n tó wá sọ̀rọ̀. Máa yẹn, mo ti pe máa yẹn o, ó ní anytime tí bá bẹ̀rẹ̀ ṣe òun lòun máa òun ò mind kí n pe òun, but àwọn voice note ẹ̀ wà ń bí, àwọn nǹkan táwọn ọmọ ọmọ yẹn náà sọ ọ wà ń bí. Àwọn ọmọ mẹ́ta ló wà lọ́dọ̀ máa yẹn. Màmá wọn wà ní Europe, ó ń ṣiṣẹ́, but màmá wọn, èmi ò tiẹ̀ mọ̀ pé màmá wọn ni. Màmá wọn ti jẹ́ tó máa ń bá mi, tó jẹ́ ọmọ tó máa ń lo iṣẹ́ mi lórí TikTok tí mo ti máa ń bá sọ̀rọ̀. Mo ti bá sọ̀rọ̀ one or two times rí, but mo bá màmá wọn náà sọ̀rọ̀. Mo kọ́ fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu màmá wọn kí n tó wá sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ tí wọ́n fi iná jó, wọ́n fi àdá jó lára tó ló jí 2,000, ọ̀rọ̀ ẹ̀ ni mo fẹ́ sọ nísìn. Hello.
Hello.
Kí ló ṣẹlẹ̀ tí ó fi pẹ́ kó tó gbé call?
Hello, hello.
Ó wà live, ń gbọ́. Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ kó sọ tẹnu ẹ̀ fáwọn èèyàn nípa ọ̀rọ̀ ọmọ tó fi ọmọ ẹ̀ náà fi àdá jó, ó dẹ̀ sí nílé.
Ọmọ mi ni wọ́n fi, mi ì sí ní Nàìjíríà, ọmọ mi ni wọ́n fi àdá jó. Mi ì sí nílé, bàbá ẹ̀dẹ̀ ló fi àdá jó. Ó ti àdá bọ inú náà ni. Even though ìyá tí ó lọ gba ọmọ yẹn sílẹ̀, mo record ẹ̀, ìyá yẹn ní láti mọ̀ jẹ́ wípé kó yé mi wípé ní ọjọ́ yẹn, ẹ̀yìn ike tó ń bẹ ní ara àdá, ó yọ ọmọ iná tó fi ń ju ọmọ yẹn, àwọn làwọn lọ gba ọmọ yẹn sílẹ̀.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Báwo irú èèyàn wo lọkùnrin yẹn jẹ́?
Lọ́wọ́ ẹ̀ ní Ha! Bàbá Abrahamu ní èsè èèyàn rẹ̀ o, kò kí í ṣe èèyàn gidi rárá. Ẹlẹ́hàá ni mí. Ẹlẹ́hàá ni mí. Nígbà tí mo wà ní ọ̀dọ̀ rẹ̀, mo ń bo ojú ni, mo ń bo, ó máa ń sì mí mọ́lé náà ni, ó máa ń sì mí mọ́lé náà ni, tí àwọn èèyàn máa bá mi bẹ̀bẹ̀ nígbà tó bá ń nà mí, kó tó wá di pé padà sọ pé kí n kúrò ní òun, òun ò fẹ́ mi mọ́. Mi ìdẹ̀ jiyàn bá ń kó àwọn ọmọ mi, kò kọ́ ọmọ fún mi láti bí ọdún 8 ó lọ sí ọdún 10 tí èmi àti ẹ ti fẹ́ra. Mi ní àǹfààní láti bá àwọn ọmọ mi sọ̀rọ̀, mi ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀. Màá ẹ̀sẹ̀ máa bẹ́ẹ̀, màá máa tù ú kí n tó lè bá àwọn ọmọ mi sọ̀rọ̀. Gbogbo record bí mi àti ẹ ti jọ ń sọ̀rọ̀ láti ètò sẹ̀, gbogbo ẹ̀ ń bẹ ní ọwọ́ mi tí mo ṣe sí fídíò bí mo ṣe máa ń bẹ̀. Tí mọ̀ mi bá lọ síbẹ̀, tí wọ́n bá lọ kí àwọn ọmọ yẹn, yóò sọ̀rọ̀ sí wọn, yóò làádì wọn. Gbogbo record ẹ̀ ń bẹ ní ọwọ́ mi. Ó láṣẹ́wó ni mò ń ṣe níbi tí mo wà làwọn ọmọ mi ò fi lè láǹfààní láti bá mi sọ̀rọ̀. Kó lèmi ni mo lò bò mi, ó sáfẹ́ mi, mo sì dó mi mọ́, ẹni tó bá wù mí mo lè gbé fún. Torí ọlọ́ ẹ̀jọ̀, torí ọlọ́ ẹ rà mí kalẹ̀ o. Mo fẹ́ gba àwọn ọmọ mi, mo fẹ́ gba àwọn ọmọ mi. Mi ní àǹfààní láti bá àwọn ọmọ mi sọ̀rọ̀. Mi lè fi ojúṣe gẹ́gẹ́ bí mo sì ń gbowó lọ́wọ́ mi. Ó ń gbowó lọ́wọ́ mi, mo máa ń fowó ránṣẹ́ sí i.
Hello?
Ẹ ló mò ń gbọ́ yín.
Mo ń gbọ́, máa sọ̀rọ̀ ẹ. But ó bá mi sọ̀rọ̀, ó ṣe voice note, ó ṣe àwọn nǹkan kan. Kí ló lọ́mọ yẹn ṣe tó fi ṣerú nǹkan báyẹn fọmọ yẹn?
Ó ló jí 2,000.
Ṣìjọ́ ń ṣàlàyé.
Ó ló jí 2,000.
Ìjọ ń ṣàlàyé ibi tọ́mọ yẹn ti jí owó fún ẹ.
Wọ́n ṣàlàyé ibi tí ọmọ ti jí owó fún mi ìgbà tí.
Ẹ jọ, kí ni? Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ ẹ lọ.
Ó ní wọ́n ra ọjà, ó ní wọ́n ra ọjà lọ́wọ́ ìyàwó bàbá òun mú. Ó ní wọ́n ní kóun lọ gba owó wá. Ó ní wọ́n wá ṣe mistake fún òun ní 3,000 instead of 2,000. Ó lóun wá fún wọn ní 1,000 padà pé wọ́n ṣe àṣìṣe kó owó fún òun. Ó ní wọ́n dẹ̀ kó 2,000 fún òun, òun kó lọlé. Ó láwọn òun yọ 500 ńbẹ̀, òun ṣẹ̀, òun fi ránjẹ. Mo ní kí ló dé tó o yọ? Ọmọ yẹn lébi ń pa àwọn, táwọn bá jẹ láàárọ̀, yòókù tún dalẹ̀. Ó lébi ṣe pọ̀ òun lòun ṣe ń ná.
Wọ́n sọ pé ó ti máa na gbogbo àwọn ọmọ ẹ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
Gbogbo wọn pátápátá, kò sẹ́ni tí ó fi náà tó fi mú àìgbè lásán mi, ó ní òfin gbé ọ̀dọ̀ rẹ̀.
Níbo ló fi mo ló mú last born ẹ yẹn lọ?
Apá yẹn ń bẹ, ó mú lọ sí ọ̀dọ̀ ìyàwó ẹ̀gbọ́n rẹ̀, opó nìyún. Ìyẹn náà opó ni wọ́n. Ẹni ẹlẹ́ni náà ní nǹkan kan, ibẹ̀ ló mú ọmọ lọ. Ó ní wọn gbọ́dọ̀ jẹ́ kí n bọ́ ọmọ sọ̀rọ̀. Àwọn èèyàn náà ń gbowó lọ́wọ́ mi. Gbogbo record báwọn èèyàn náà ṣe máa ń gbowó lọ́wọ́ mi tí mo máa ń bẹ àwọn náà kẹ́kọ̀ọ́ kí n tó bọ́ ọmọ sọ̀rọ̀, gbogbo ẹ̀ ń bẹ lórí fóònù mi. Màá ẹsẹ̀ máa bẹ àwọn yẹn ni táwọn yẹn sọ pé kí n máa fáwọn lówó lóṣooṣù kí n tó lè bọ́ ọmọ sọ̀rọ̀, wípé tọmọ mi bá gbú ibi tó wà, tó bá rent léṣe mi ní sanwó lé. Gbogbo record yẹn bẹ lórí fóònù mi.
Nísìnyí, ó sọ pé ó fẹ́ kọ́mọ yẹn kọjá, káwọn ọmọ yẹn kọjá sọ́dọ̀ àbúrò ẹ̀. Ṣá àbúrò ẹ̀ lè tọ́jú àwọn ọmọ?
Mo lè tọ́jú nǹkan mi. Gbogbo jíjẹ wọn jẹ wọn mú, mo lè tọ́jú nǹkan mi, màá máa pèsè rẹ̀.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọkọ ẹ̀ sọ àwọn nǹkan kan fún mi, torí mi ò mọ̀ bóyá lásẹjọ́ tí máa dá tí máa fi jẹ́ Ọlọ́run nípè ní mi ò gbàdúrà rú ẹ̀, máa sọ nǹkan tó yẹ kí n sọ, you understand? But jẹ́ kí n wò ó, torí wọ́n ní Mr. Oríyọmí náà ń ṣe show lórí ẹ̀ lọ́wọ́. Mi kọ́kọ́ fẹ́ ṣe, but ẹ̀mí mi ò fi mí lẹ̀ láti má ṣe, torí mo láwọn nǹkan kan tí mo fẹ́ bá àwọ̀ gọ̀gọ̀ sọ, tí mo fẹ́ sọ fún ẹ. Mo dẹ̀ fẹ́ sọ ní gbàgede. Ẹ̀mí mi ò ní fẹ́ jẹ́ kí n má ṣe kinní yẹn ni mo ṣe ṣe. Ó yẹ kí n, torí Mr. Oríyọmí wà capable, but tí n bá sọ àwọn kinní, ẹ̀mí mi ò ní ní jẹ́ kí n má ṣe. Bọ̀ jẹ́ kí n wò ó bóyá mo lè get ọkọ ẹ̀. Fún mi ní time, jẹ́ kí n pè é ná, jẹ́ n pè é. Mo ní voice note tí ọmọkùnrin yẹn ṣe sí mi. Tí n bá get ẹ̀, fine. Tí n bá get ẹ̀, lóòótọ́ lọmọkùnrin yẹn ṣe bí nǹkan tó ṣe. Nígbà tèmi àti ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀, ìyẹn bàbá ọmọ yẹn, ó kọ́kọ́ ń parọ́, ọmọ yẹn kó sínú iná ni. Mo ní ẹ má parọ́ fún mi, pé èmi ò ń ṣe ń tẹ̀lé parọ́ fún ọmọ eléyìí ò kó sínú iná. At the end of the day, ó bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ kọ́ṣà bá ń bà wọn ọmọ Nàìjíríà, kọ́ṣà bá ṣe kinní kan. Ìlú òyìnbó lèmi wà ní àwọn, hello, àwọn nǹkan kan wà tí èèyàn ò lè fi, tó bá yẹ pé bíbá ni wọ́n á ní child abuse. Anywhere in the world, child abuse ni. But nígbà míì, nǹkan tí bàbá yẹn ṣe fún ọmọ yẹn, ó ti pọ̀ jù, ó pọ̀ jù. But ṣe rí àwọn African parents nígbà míì tí ò tiẹ̀ jẹ́ yẹn gan, amọ̀kọ́ máa ń bully ọmọ, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń abuse ọmọ. Bẹ́ẹ̀ Ọlọ́run kó ṣàánú wa. Ọmọ tá a bá kọ̀, tí a ò bá kọ́, òun ló máa gbé ilé tí a kọ́ tà. N tí bàbá yẹn, nǹkan tí bàbá ọmọ yẹn sọ ni wípé ọmọ yẹn ti ń jalè nínú ilé, ìjọ 500, ìjọ 400, àwọn máa ń nà. Wọ́n ní the last tó wá lọ ṣe yìí, wọ́n ní wọ́n wà lọ́dọ̀ Oríyọmí Hamzat. Wọ́n ní ìyàwó àwọn ní kó lọ gbé ọjà téèyàn kan rà fún wọ́n. Nígbà tó wá dé ilé onítọ̀hún, ó gbé ọjà yẹn fún wọn lóòótọ́. Wọ́n ló gbé ọjà yẹn fún wọn lóòótọ́. Wọ́n ní ìyẹn wá yọ owó nínú purse, ó fún.
Nígbà tó fún ìyẹn pé tó ẹ yẹn wá fi pọ́ọ̀sì sílẹ̀ pé ọmọ kékeré ó fẹ́ sáré lọ mú nǹkan nulẹ̀. Wọ́n ní kí yẹn tó bọ́ta, ó ti ṣí pọ́ọ̀sì onítọ̀hún, ó ti yọ 2,000. Ìgbà tó wá ń yọ owó yẹn, according to the man, àwọn tó wà across the road, àwọn tó wà across, wọ́n ń rí nígbà tó ń ṣe, but ọmọ yẹn bí ó deny pé òun ò ṣe. Nígbà tó yí kò pẹ́ lẹ́ni tí wọ́n lọ gbọ́jà fún wá sílé pé ọmọ yín ló wá sí ìbàyí, ó ti yọ owó nǹkan kan. Ọmọ yẹn ṣáà deny. Wọ́n ṣáà ní wọ́n ṣáà lo ọgbọ́n ọmọdé fún, ọgbọ́n àgbà fún, ó wá fi jẹ́wọ́. Lórí pé ó jẹ́wọ́, ìbínú wípé ọmọ yẹn lọ disgrace àwọn níta, òun ni bàbá yẹn fi lù ú nílùú tó lù yẹn. Nígbà míì, èmi ò sáì sí nǹkan tí bàbá yẹn ṣe, ó yẹ kẹ́ mọ̀, torí ẹ̀ mo ṣe gbé síta. Ó ti pọ̀ jù. But however, nígbà míì táwọn ọmọ bá ń ṣerú nǹkan bá yẹn tó ti pé ó ti ń lọ síta, ó máa ń tó bá mú wọn ní pápá lele. Nígbà míì, Ọlọ́run kó ṣàánú èèyàn, tó bá dọjọ́ iwájú, tó bá wọn ní kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà, ó máa di ẹbọ fúnyàn ni. Mi ò ní nǹkan tí bàbá yẹn ṣe dà, ní tí bàbá yẹn ṣe ò dáa, ó ti lù jù wọn. Kódà gan wọn lẹ́ranko ni bàbá yẹn, torí a báwọn èèyàn kan sọ̀rọ̀. Oníwá ní lọ́wọ́, ẹlẹ́yìn náà dì mẹ́rù. Gbogbo ẹ̀yin tí kò ń ṣe lórí ọmọ, lórí woman tó sọ̀rọ̀ yìí nìkan, èyí tí bàbá yẹn ṣe ò dáa, mi ní sọ jù yẹn lọ. Bẹ̀yìn tó ọmọ yẹn náà ṣe, ó kù díẹ̀ káàtó, mi ní sọ jù yẹn lọ. But kò warrant pé kí bàbá yẹn ṣe bẹ́ẹ̀. But nígbà míì, èèyàn láti wá ọ̀nà tó máa fi yọ kíní burúkú yìí kúrò lójú àwọn ọmọ yẹn. But ìyẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ní tí bàbá yẹn ṣe ò dáa, but nǹkan tọ́mọ yẹn náà ṣe ò dáa, but ìyẹn ti pọ̀ jù. But ẹ̀yin obìnrin tẹ máa ń fi àwọn ọmọ sílẹ̀ nílé, nígbà míì tí èèyàn bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ọmọdé, èèyàn á fi dúdú tán jẹ. Mo gbọ́ àwọn voice notes tí o Èébúdọlá, mo fẹ́ pè kó máa gbọ́ mi, kó má dàbí pé mò ń sọ lẹ́yìn ẹ̀. Èébúdọlá.
Ma.
O ní láti ké, mo fẹ́ sọ àwọn nǹkan kan fún ẹ. Mr. Oríyọmí abẹ gbogbo nǹkan tó bá fẹ́ kọ́ ṣe fọ́mọ ẹ, wọ́n á ṣe fọ́mọ ẹ. But nǹkan tó mẹ́mi wá ṣètò, èmi fẹ́ sọ tiẹ̀ fún ẹ. In tí máa yẹn ṣe ò dáa, ìwọ ẹranko ló wù. But ẹ má jẹ́ ká shift attention kúrò nínú nǹkan tọ́mọ yẹn ṣe. Ìwà tọ́mọ yẹn náà wù ò dáa. Ẹ má jẹ́ ká shift attention. Mo ti gbọ́ ohun tọ́mọ yẹn ṣe. In tí máa yẹn ṣe, ìwà ẹranko gbáà nínú èèyàn ló wù. Bẹ́ẹ̀ nǹkan tọ́mọ yẹn ṣe, nǹkan tó dójú ti èèyàn náà ni. One, two, mo gbọ́ voice note láwọn voice note tó send sí mi tí mo gbọ́. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ sọ̀rọ̀ yìí fún ẹ ní gbàgede. Mo fi Ọlọ́run ọba bẹ̀, máa ní sùúrù. Ìwọ rèé, ò sí nílé. Torí máa yẹn, mo béèrè lọ́wọ́ pé kí ló dé tẹ̀ ṣe jẹ́ kó máa ní access sí àwọn ọmọ ẹ̀. Ní sùúrù, ní sùúrù díà, ní sùúrù, my darling, my darling, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, sweetheart. Àní ní sùúrù, sweetheart, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, my darling, ní sùúrù. Mo gbọ́ voice note tó send. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ọkùnrin yẹn. Ọkùnrin yẹn ní àwọn ọmọ ẹ̀ ò ní fóònù, òun lòun ní fóònù. Tó bá wá ń bá òun sọ̀rọ̀, o ò lè máa bá òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó o máa jẹ́ kó ní access sáwọn ọmọ ẹ̀. Tó bá jẹ́ mi náà ni, màá wá ọ̀nà tó fi máa máa pain ẹ̀, nǹkan tó máa máa pain ẹ̀ ni màá máa ṣe. Ṣorí téèyàn bá wà ní àjò tó kó àwọn ọmọ síbì kan, àwọn tó bá kó ọmọ fún, wàá di ọ̀dẹ̀ fún wọn, wàá máa bọ́ wọn, wàá di arìndì fún wọn. Èèyàn máa ń fi nǹkan dúdú tọ ẹ, èèyàn máa ń fi nǹkan dúdú gba pupa lọ́wọ́ ọmọdé ni. Ẹni tó kọ́ ọmọ fún ò sí bẹ́ẹ̀, ìwọ gángan ló ń wáyà fún àwọn ọmọ. Sórí bó o bá nice tẹ́lẹ̀, wàá lọ yá ìwà kún àwọn ìwà ẹ, wàá gbé fake wọ̀ láti nice nítorí àti máa bá àwọn ọmọ ẹ sọ̀rọ̀. Àwọn bí wọn náà ṣe ń sọ̀rọ̀, even sí màmá, mo mọ̀ pé o lè ní, o lè wà bitter, kò ó kù díẹ̀ káàtó. Mi ní parọ́ fún ẹ. Bó ṣe ń sọ̀rọ̀, tèmi náà bá jọ́kùnrin, màá withdraw àwọn right kan, mi ní jẹ́ kó ní nǹkan tó máa dùn ẹ́, tá máa pain ẹ ni màá máa ṣe, because ọ̀dọ̀ mi làwọn ọmọ wà. Kódà kí n jábúrú ẹ, ọ̀dọ̀ mi làwọn ọmọ wà. Bí àmọ́ àwọn ọmọ yẹn ṣáà ń sùn, wọ́n ń jí, o ò dẹ̀ tí gbọ́ pé wọ́n rí òkú wọn ní títì, pé ebi pa wọ́n sí títì. Wàá dẹ̀ wá máa bó ṣe ń sọ̀rọ̀. Tí bá mi fẹ́ play ohun ẹ síta, tí bá play ohun ẹ síta, o ò lè bọ́kùnrin sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó má pa fóòmù ẹ létí.
Òótọ́ ni mò ń sọ fún ẹ, mi ní parọ́ fún ẹ. Kò sí nǹkan kan tí mo fẹ́ gbà ń bẹ̀. Tí màá yẹn ṣe ìwà ẹranko ni bọ̀. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, bó ṣe ń sọ̀rọ̀, gbàgbé bó ṣe bá ọkọ ẹ gan sọ̀rọ̀, bó ṣe bá màmá sọ̀rọ̀.
Mo ẹ̀sẹ̀ sọ̀rọ̀ báyẹn, mi kì í sọ̀rọ̀ báyẹn. Tí mo bá send àwọn
O ò lè báyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, o ò lè báyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó má ṣe nǹkan tó máa máa dùn ẹ́. O kò ní jẹ́ kó rọ́mọ ẹ bá sọ̀rọ̀, o ò sí bẹ̀.
Mo ẹ̀sẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni màá Mi kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
O ò ní sùúrù tó. Hello, o ò ní sùúrù tó.
Mo máa ń sọ ní.
O ò ní sùúrù tó. O ò lè báyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó ní jẹ́ kó ní access ọmọ ẹ, because o ò sí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ ni bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé olówó ni ẹ́, o ò ṣe kinní kan, kúrò nílùú tó wà, kó wá kó àwọn ọmọ ẹ tó bá jọ ẹ́ lójú, ọ kó mú owó ẹ, kó wọ ẹ fly, kó wá máa tọ́jú àwọn ọmọ ẹ. Àwọn ọ̀dọ̀ èèyàn kan làwọn ọmọ ẹ wà. You have to mọ bó ṣe máa bá wọn sọ̀rọ̀, even the way tó ṣe bá màmá sọ̀rọ̀ tó jẹ́ màmá ẹ̀. You cannot be speaking, o ò lè máa báyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, nǹkan tó máa máa dùn ẹ́, tá máa bà ẹ́ nínú jẹ́, tó fi jẹ́ pé owó tó ń gbà, ọkọ ẹ̀ ò ní balẹ̀ ní tó máa máa ṣe fún ẹ, òun náà máa máa ṣe fún ẹ. Ó káwọn ọmọ mẹ́ta síbi kan tó bí láyé lọ́run, o ò dẹ̀ ní ọ̀nà míì. Ọ̀dọ̀ àbúrò ẹ̀ náà tó fẹ́ kó àwọn ọmọ yẹn sí kò lè nífẹ̀ẹ́ wọn tó bàbá wọn. Ó tọ́ ni mò ń sọ fún ẹ. Èmi ò sọ pé bàbá wọn hùwà ẹranko, but ìwà tí wọ́n ń wù àti ọ̀rọ̀ tó ń sọ sí iye ẹ̀ làwọn ọmọ yẹn ń jẹ. I'm telling you, ẹni tí ọmọ ẹ bá da ní kinní kan ń wùyàn. Tó bá jẹ́ mi ní ẹ, ìyàwó tí bàbá wọn fẹ́ gan, ọ̀rẹ́ mi ló máa jẹ́, torí mo mọ̀ pé ọmọ mi wà ń bẹ̀. Ọ̀rẹ́ mi ló máa máa jẹ́. Tí bàbá bá lòun ya wèrè, mo mọ̀ pé ìyàwó tí mo mú lọ́rẹ̀ẹ́ á tọ́jú àwọn ọmọ mi. But ibi táwọn ọmọ ẹ wà tí wọ́n sì tó yẹ pé ibi tó ń sùn nìyẹn, o ò dẹ̀ wà at peace pẹ̀lú bàbá, òun sọ̀rọ̀ àkògbákùgbé fún. Èmi ní àwọn recordings yẹn lọ́wọ́. Ó wá pa fóun pé òní ní access sáwọn ọmọ ẹ̀. Ìwọ ló fa ò bá ti ṣe bí ọ̀dẹ̀ fún títí dìgbà tọ́lọ́ máa gbàdúrà ẹ̀ tó máa ráwọn ọmọ ẹ̀ kó. Wà á ti ṣe bí òmùgọ̀ bẹ́ẹ̀ ni pé o gọ̀. Àtẹ̀nímátànà kò àtẹ̀nímátẹ̀ní ò lè tátànà mátànà, nítorí tó bá ṣe bí òmùgọ̀ fún gan, ó máa easy kó tiẹ̀ tán pé òun gan máa mú wá sí abroad. Tó bá ṣe bí òmùgọ̀ fún, ó máa easy láti lè kó àwọn ọmọ ẹ̀. But the way you are, o ò lè káwọn ọmọ pé bó ṣe wà ní Europe pẹ̀lú kófù kan káwọn ọmọ yẹn lọ gbé lọ́dọ̀ ẹlòmíì. O ò lè kùgbìrì kó àwọn ọmọ ẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀ torí pé bàbá wọn ni, àfi tó bá ti sọ pé o fẹ́ declare bàbá mi fún wọn. But o lè fi sùúrù àti ìrọ̀rùn ṣe àti àwọn téèyàn fi ń sọ̀rọ̀ ní dáadáa, tí wàá dẹ̀ eku ẹ̀ á dẹ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, á dẹ̀ jẹ̀lé, wàá dẹ̀ lè ráwọn ọmọ ẹ̀ kó láìsí ìyọnu. Tó tún wá wá dé ibi tí ojú ọlọ́mọ ò tó, níbi tágbára ẹ̀ ò ti lè ka ẹ mọ́, ó lè wá grow wings. But ìwà tó wù àti ọ̀rọ̀ ẹnu ẹ, ìyà yẹn làwọn ọmọ yẹn ń jẹ, ìyà yẹn làwọn ọmọ yẹn ń jẹ. Honestly, bàbá wọn ẹranko ni, ó wùwà ẹranko, but wo bá ti ní sùúrù torí àwọn ọmọ yẹn, ìkanra tiẹ̀ ló fi ń mú àwọn ọmọ yẹn. Torí èmi gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó dẹ̀ send voice note sí mi. Ìwọ náà send nínú àwọn voice note tí ìwọ náà send sí mi, mo rí pé àwọn tó fi ń sọ̀rọ̀ even sí màmá ẹ̀, it's not nice, kò nice. Kò nice. Even tó bá kọ́ àwọn ọmọ ẹ sí ọ̀dọ̀ màmá ẹ, tó bá fi àwọn yẹn sọ̀rọ̀, tó bá jẹ́ mi ni mo bí ẹ, màá sọ fún ẹ pé kó wá káwọn ọmọ ẹ. Mo ti tọ́ tèmi pé owó tó ọba ò tẹ̀lé bá yà yín ká ṣerú ẹ̀, á ní owó tó ń fún un ni kó má fún un mọ́, pé fi òun lẹ̀, jẹ́ kó ń kú sí títì, tó bá pẹ́ tóun ti rùn káńsù àgbéhùn. Tó bá jẹ́rù ìyá tèmi ni. Irú àwọn voice note tó wà lọ́wọ́ mi, voice note tó ṣe sí màmá, voice note tó wà lọ́wọ́ mi, voice note tó fi ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀, you cannot speak like that. Mi lè máa play ẹ̀ síta. Ó láti lọ ní sùúrù káwọn kó lè fi ìwà ẹ fún àwọn ọmọ yẹn lọ́kàn balẹ̀. Ó láti lọ ní sùúrù. Ọmọ màmá bàbá yẹn hùwà ẹranko lóòótọ́, bọ́ ìwà táwọn tọmọ yẹn náà hù, ìwà dójútì ni ni, ìwà dójútì ni ni, ìwà tí ò da ni. Tó bá káwọn ọmọ sọ́dọ̀ màmá ẹ, sọ́dọ̀ àbúrò ẹ náà, tí wọ́n bá lọ wúrú ìwà yẹn náà, àwọn náà ṣìṣe, wọ́n ṣìṣe, torí ìlú yẹn kò sófin. Àwọn náà ṣìṣe. Ìwà tọmọ yẹn wù náà ò dáa. Mi mo máa yẹn ẹranko ni, ó ti pọ̀ jù, bọ́ ìwà tọmọ yẹn náà wù ò dáa. Ìwọ náà dẹ̀kẹ̀rẹ̀, ìwọ náà láti take it cool, torí o ò tí ì ríbi káwọn ọmọ yẹn sí. Ojú ẹ ò dẹ̀ tóbi táwọn ọmọ ẹ wà.
Ṣọ́ra bó ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣọ́ra. Àwọn kan make thousands of pounds in a month abroad. Ní ìdẹ̀rùpọ̀ tí màá make bẹ́ẹ̀ yẹn. Ìṣọwọ́ sọ̀rọ̀ ẹ, you have to be careful, my darling. Mo love ẹ, mi ì gbúdọ̀ parọ́ fún ẹ. The worst ni pé ò ní pè mí mọ́, ò ní bá mi sọ̀rọ̀ mọ́. I don't really care, but màá sọ tòótọ́ fún ẹ. Ọlọ́run, ìṣọwọ́ sọ̀rọ̀ ẹ, ó lè mú má yẹn gan kó fẹ́ máa lu àwọn ọmọ yẹn lójoojúmọ́, orí ayí. Ó lè mú disown àwọn ọmọ yẹn gan, kó má care nípa àwọn ọmọ yẹn. So àwọn ọmọ yẹn wà ní anywhere tó bá wà, as long as wọ́n wà ní Nàìjíríà, lọ́dọ̀ family ẹ o, lọ́dọ̀ àbúrò ẹ o, lọ́dọ̀ anybody o. Láti wákàtí ìlọ wá di ọ̀dẹ̀ torí àwọn ọmọ yẹn, di ọ̀dẹ̀ nítorí àwọn ọmọ yẹn, so that báwọn ọmọ yẹn ṣe ń grow náà, wọ́n á lè ní relationship pẹ̀lú ẹ, wàá lè máa bá wọn sọ̀rọ̀ directly. Later, wàá mọ bó ṣe máa guide wọn, wá open account kó tó lọ kó wọn. Di ọ̀dẹ̀ nítorí wọn, di aláìmọ̀rọ̀ sọ, di ẹni tí ò mọ nǹkan kan nítorí àwọn ọmọ yẹn, kí ọ̀rọ̀ ẹnu ẹ má máa fìyà jẹ àwọn ọmọ yẹn. Please, mo mọ̀, I know you are bitter and I know you are very upset now, but please bite your tongue because of those children. And ẹ mọ bó ṣe máa sort it out amicably, torí tó ti yẹ, torí nǹkan tọmọ yẹn ṣe náà kò dáa, bọ̀ nǹkan tí bàbá yẹn ṣe, ìwà ẹranko ni. But I beg you in the name of God, ní sùúrù. Ọlọ́run ò ní pẹ́ lẹ́kún, wàá jèrè wọn lágbára Ọlọ́run. Má jẹ́ kí n kọ̀ end ẹ̀. Nǹkan tí mo ní kí wá ṣe nìyẹn, pé mo mọ̀ pé mo ti gbé kinní yẹn síta lénìí. Ṣó ti yé ẹ? Mo ti gbé síta lénìí, mo dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀. Jọ lọ bá ìtọ́ǹgẹ̀, lọ ní sùúrù nítorí àwọn ọmọ yẹn. Tó bá possible, kó pé kó bẹ máa yẹn gan pé wèrè lọ́kọ ìyàwó, kó lè jẹ́ kó rí ibi lọ. Náà dà wípé ò gbọ́n, àbó ò mọ nǹkan tó ń ṣe, àbí ò lówó tó lè fi bọ́ nítorí àwọn ọmọ yẹn, ó láti dọ̀dẹ̀. Àìjẹ́bẹ̀, ìyá máa máa continue láti máa jẹ wọ́n nítorí ò sí ń bí. Even màmá, gbogbo nǹkan tó bá ṣe fún ẹ sì gbé kúrò, má bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Gbogbo wa tó ń rí, kò sẹ́ni tí ìyá ò ṣẹ̀, but èèyàn ò kí ń sọ pé torí pé ìyá ṣẹ̀yàn kọ̀ọ̀kan kéèyàn wá èyí. Kò sí ọmọ kọ̀ọ̀kan tó lẹ́gbàá ìyá ẹ̀ lọ́wọ́. Ọlọ́run nìkan lọ́ba tó máa ṣèdájọ́ àwọn òbí wa. Má wàá tara wọn dẹ́ṣẹ̀, jẹ́ kó lọ pàdé Ọlọ́run wọn lẹ́sẹ̀ ògbèjì. Ìwọ ṣe tiẹ̀, má ti ara wọn gbẹ́ṣẹ̀. Mo gbọ́ gbogbo nǹkan tó sọ, ó bá mi sọ̀rọ̀ lánàá, bọ̀ má ti ara wọn gbẹ̀ṣẹ̀, fi wọ́n lẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn, ṣe ẹ̀tọ́ ẹ̀, kò dẹ̀ má sọ nǹkan tí ò yẹ kó sọ sí wọn. Mo fọlọ́run bá bẹ̀, ò ní rí ṣòro. Ṣùgbọ́n wàá jèrè ọmọ ẹ̀, Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún. Màá tún bá ẹ bá wọn sọ̀rọ̀. Ibikíbi tó bá fẹ́ káwọn ọmọ ẹ gbé, wọ́n á gbé bẹ̀. But mo kàn fẹ́ kó mọ̀ wípé nísìnyí tí ojú ti wà lára bàbá yẹn, àwọn nǹkan tó kọ̀ máa tèmi fi pé kò ṣe ni pé ní kọ́ lọ mú ọmọ ẹ obìnrin wá, káwọn kí gbogbo wọn wà lọ́nà kan náà. Bó bá jẹ́ ilé náà fẹ́ kán gba ilé ìmíì, kí gbogbo wọn wà lójú kan náà, kírú àwa yìí àtàwọn èèyàn máa bá wọn monitor ẹ̀. Ojú mẹ́wàá ò lè dàbí ojú ẹni. Kò sẹ́ni tó lè like àwọn ọmọ yẹn tó bàbá wọn, I'm telling you. But ìwà tó wù àti àwọn ọ̀rọ̀ tó ń sọ, ó ń contribute sí nǹkan tó ń fìyà jẹ àwọn ọmọ yẹn. So tó bá ti máa ṣàtúnṣe, bó bá ṣe fẹ́ ṣe ṣá, Ọlọ́run á guide ẹ̀. Wà particular about ọmọ tó ń mú lọ síbòmíì, kò dẹ̀ try láti humble ara ẹ̀ a bit. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n ò ní rí dààmú, àwọn ọmọ náà ò ní kú mọ́ ẹ lójú. Okay, yeah. Anyway, kò jẹ́ bó ṣe jẹ́ lórí ìkànnì yìí. Mi ì ní dá sọ̀rọ̀ yẹn jù yẹn lọ. Mo kàn fẹ́ clarify pé ọmọ yẹn náà ṣe nǹkan tí ò dáa. Ọmọ yẹn náà ṣe nǹkan tí ò dáa, but bàbá yẹn wùwà ẹranko, bàbá yẹn ti, but inú bíbí wípé ọmọ yìí disgrace wa níta, òun ló mú kí bàbá yẹn wùwà tó wù. Ọ̀rọ̀ ẹnu lady yìí náà, ó kó bá àwọn ọmọ yẹn. Hello, hello, hello.
Àǹtí Yínká. Hello, Àǹtí Yínká.
Màá ẹ pa Facebook yín, màá.
Ẹ má bínú pé mo pè, ẹ má bínú o. Ṣe rí ẹ, Ọlọ́run á máa tún fún yín ní làákàyè tó pọ̀. Ẹ ṣeun, ẹ kú ìtọ́jú gbogbo èèyàn.
Àmín.
Ṣùgbọ́n contribution kékeré ni mo fẹ́ make lórí tó ṣẹlẹ̀ yìí. Ṣe rí, answer to the questions, ẹ ti ṣe show yẹn rí for a very long time, pé ìyà tí àwọn abiyamọ ń jẹ, kí ni reason tó ṣe ń kúrò? Torí ojú kòkòrò ni. Kí ni reason tó ṣe ń dúró? Ẹni torí ojú kòkòrò ni. Ẹ rí show tó ṣẹlẹ̀ yìí, answer to the question ni ní táwọn obìnrin, táwọn màmá wa fi ń dúró. Ọlọ́run kó jẹ́ kí gbogbo abiyamọ kó jèrè ọmọ. Ìdí tó ṣe ń dúró nìyí.
Torí wípé wọn ò fẹ́ kí ìyà jẹ àwọn ọmọ wọn. Mo lè sọ fún yín pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tí màmá ẹ̀ bá wà ń bẹ̀, bóyá ọmọ yẹn ò máa jalè yẹn. Nígbà tí màmá ẹ̀ gan wà ń bẹ̀, ebi ó lè jẹ́ pé ebi ló sún ọmọ yẹn débẹ̀. Nítorí ṣe ń dúró tí wọn ò ṣe kúrò lọ́dọ̀ ọkọ wọn nìyẹn, wípé kí ni ibo ni ọmọ mi máa fojú sí?
But aunty, aunty, Ebi ò bá má, tó bá jẹ́ pé ebi ò bá má wàá pa pàpà ọmọ yẹn, ìyá àwọn ọmọ yẹn gangan náà, òun náà láti níwà rẹ̀.
Nígbà tó bá ń béèrè pé ìyá wọn wà.
Ó tọ́ ni mò ń sọ fún yín, ó láti ní.
Kò ní ìwà rẹ̀, ẹ̀ bí lè pé ṣé kí ni ìwà ẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀ kó tó kúrò.
Mi ò ẹ ẹ mi ò ní èmi ò ẹ máa gbọ́.
Táwọn màmá wa ṣe ń jókòó nìyẹn, àǹtí Yínká.
Ìyá mi, ìyá mi, mi ò wà particular ìgbà kó tó kúrò. Àní èèyàn máa ń tọ̀yàn kó máa bó ṣe wà nílùú tó wà yẹn, tó ń ṣiṣẹ́ yẹn, kó ní good relationship pẹ̀lú máa yẹn àtìyàwó máa yẹn, just because of those children. Má mú wọn lọ́tàá, má sọ nǹkan tó jẹ́ kó máa backfire lórí àwọn ọmọ. O ti kúrò ń bẹ̀ already for a greener pasture, but ó fà wọ́n mọ́lẹ̀ nítorí
Tòótọ́ lẹ sọ lẹ́yìn ṣe mọ̀ pé advice tẹ ṣẹ̀ṣẹ̀ ń fún lẹ́yìn tó kúrò nìyẹn.
Èmi ò èmi ò wà particular ṣẹ́rí èmi ò wà particular pé ó ti kúrò.
Lẹ́yìn tó kúrò, ó ní eléyìí tẹ́ ń sọ nísìnyí ló work. But kó tó kúrò ńkọ́ mà?
Èmi ò wà, ó ti kúrò, ó ti kúrò, àmọ̀gbà tó kúrò tó ti yé yín bẹ́ẹ̀, ó fà wọ́n mọ́lẹ̀.
So Láti pè nítorí pé táwọn ìyá wa bá sì jókòó, wọ́n ní tán jókòó lé lórí torí àwọn ọmọ wọn ni, àǹtí Yínká.
No, ẹ àwọn marriage kan wà tí ẹ lè tìtorí àwọn ọmọ jókòó.
Wọ́n jókòó nítorí ọmọ wọn.
Màmá, àwọn marriage Màmá, àwọn marriage kan wà tí ẹ ò lè jókòó nítorí àwọn ọmọ.
Kì í ṣe torí ojú kòkòrò mà.
Whatever it is, ẹ lè jókòó nítorí àwọn ọmọ. Àwọn marriage kan wà bẹ́ẹ̀. Àwọn ìyá wa tó jókòó nítorí àwọn ọmọ, àwọn bàbá wa láyé ọjọ́ òun, wọn kì í nà ìyàwó wọn. Bó ṣe máa ń discipline ìyàwó wọn ní pé kó lọ gbóbìnrin mí nǹkan kan. Ṣé ọkùnrin tó fẹ́ lù yín pa sínú ilé, ẹ wá jókòó nítorí àwọn ọmọ? No, no, ah.
Tòótọ́ lẹ sọ lórí yẹn.
Ah, ah.
Kò ń ṣe pé torí ìyá nìkan, but torí àwọn ọmọ.
No.
Àwọn ọkùnrin míì wà tí wọn kì í na ìyá wọn, but kò ń ṣe tó mo kàn try láti clarify ìyẹn náà ni.
Hello.
Hello, Aunty Yinka.
Ibi tó bá wà, wàá try láti bá tú ilé ṣe torí àwọn ọmọ ẹ wà ń bẹ̀.
The best of the best advice lẹ́ti fún mi. Òfin títóbi Ọlọ́run bá ti rẹ̀. Olú ẹ̀ ṣẹlẹ̀ sí mi, tíyàwó mi lọ, ó dẹ̀ sọmọ lọ. Mi ò ní ipá àti ká ọmọ torí kò sí iṣẹ́ lọ́rùn nígbà. But nígbà tí wọ́n fún mi lágbára kí n ní sùúrù, tó bá pẹ́ tó bá yá, àmọ́ ẹ̀ á mọ̀ ẹ̀ wá wára wọn. But nígbà tí mo rí iṣẹ́ tọ́lọ́ ń ṣàánú mi, ah, àwọn ọmọ mi ló wá mi. Ó ní kó ní sùúrù, kó fi sùúrù sí Kò sẹ́ni tọ́lọ́run
Exactly. Máa fa ojú má yẹn mọ́ra. Ìyàwó ẹ̀ gan, fa ojú ẹ̀ mọ́ra.
Ọlọ́run kò sẹ́ni tọ́lọ́run Ó ní sùúrù.
Fa ojú ẹ̀ mọ́ra, wọ́n á jẹ́ kó máa bá wọn ọmọ sọ̀rọ̀. Tó bá dẹ̀ rí pé òun bá wọn ọmọ sọ̀rọ̀, wọn ò ní fẹ́ kọ́ ọmọ fún wọn ní bad report.
Bí máa yẹn
Ìwà rere náà máa máa wò fáwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni, tí máa yẹn bá dẹ̀ ní tó bá jẹ́ pé
Fa ojú ìyàwó mọ́ra. Hello.
Àti Yínká, ẹ má bínú pé mo pè wọlé o. Ó dà pé program yìí, ó dà pé a máa fẹ́ fẹ́ lójú díẹ̀ o, because a lot of àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n ti experience nǹkan tí ọmọ yẹn experience. Èmi tí mo ń bá sọ̀rọ̀, tí mo ń bá yín sọ̀rọ̀ yàǹtí Yínká, kí tó dára ní òyìnbó, nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn ti ṣẹlẹ̀ sí èmi rí. Èmi náà máa ń jalè. Ẹ má bínú pé mo là á mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Kò síbi tí èèyàn tọ́jú nǹkan sí ní ayé yìí tèmi ò ní rí láì wẹ́jú. Àwọn tó dẹ̀ jẹ́ òbí mi, tó jẹ́ ọ̀dọ̀ grandparents mi ni mo dàgbà sí, àwọn méjèèjì, ìyá bàbá àti ìyá ìyá, wọ́n dẹ̀ trust me to the core, but kò wá sí nǹkan kan tí mi ò lè jí ní ayé yìí. Ṣẹ́rí lady tó pè kọjá ń sìn yìí, wọ́n mention, wọ́n make statement kan. Ṣẹ́rí, mo bẹ̀ gbogbo àwọn abiyamọ ayé, especially àwọn tó jẹ́ ìyá, tí Ọlọ́run bá tọ́lọ́run ò bá kọ yín pọ̀ nínú relationship yẹn, ẹ má fi àwọn ọmọ yín lẹ̀. Torí èmi tí mò ń sọ̀rọ̀ yìí, the fact that pé ìyá mi ò sí ní abẹ́ bàbá mi nígbà tí mò ń dàgbà, ìyà jẹ ọ̀tá mi jù.
That's the best.
Èmi máa ń jalè o. Mi ò jí owó ará àta to the point tí wọ́n máa na ayé mi bàjẹ́ o. Ọ̀ṣẹ́ yìí nínú family àti nǹkan, kò sí nǹkan tí mi ò lè jí. Bọ̀ tó bá jẹ́ pé wọ́n bá wá nàyàn gbá ó, ibi tí bàbá yẹn ti jẹ̀bi nìyẹn o. Kíní kan wà nínú psychology, kíní kan wà tó ń pè ní self-fulfilling prophecy. Olè ní ẹ́. Tọ́yìn bá ti tọ́ máa sọ pé olè ní ẹ́, ọmọ yẹn máa wá hùwà wípé ṣe bó lè ní mí, ṣe bí nínà náà ni, kò lè ju bẹ́ẹ̀ yẹn náà lọ, àti wọ́n á change ìwà lọ́wọ́ ọmọ yẹn.
Ó máa difficult kí àwọn òbí wa bẹ́ẹ̀ bá tiẹ̀ sí pẹ̀lú bàbá mọ́ àbí ìyá mọ́.
Èmi ò tiẹ̀ lè fẹ́ ọmọ mi lẹ̀.
Ẹ máa bójú wẹ̀yìn.
Torí abiyamọ ni mí.
Ẹ máa tọ́jú àwọn ọmọ yín. Torí tí obìnrin bá kú, especially obìnrin tó bá kúrò ní ilé ọkùnrin, àwọn ọmọ yẹn nìyá máa ń jẹ jù.
Orí abiyamọ ni mí o. Àbí mo ti filẹ̀
I am a living example of nǹkan tí ọmọ yẹn. Ìyẹn ò wá mí ọmọ yẹn ò ní ṣoríire láyé ẹ o, kò dẹ̀ mí ọmọ yẹn ò ní débi tó dá láyé ẹ o. Ká dẹ̀ má torí yẹn ká má condemn ọmọ yẹn.
Uncle, uncle sir, Uncle, àwọn condition kan wà tí yóò ní lè mọ ọmọ lọ.
or ká castigate ẹ o.
You have to be nice to the people around those children.
Absolutely, I agree with you.
Be nice to them.
But you mean wípé bí ká fi ọmọ yẹn, ká fọmọ yẹn, ká fi ilẹ̀, ká dá bùkátà yẹn dá bàbá.
Exactly.
Ṣẹ́kẹ́ kan tí mò ń sọ. Ògùn ìfẹ́ abẹ́ ká fi ọmọ yẹn ká dálẹ̀, ká kò sí situation tó èmi tí mò ń sọ̀rọ̀ yìí àti Yínká, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé kí ìyá ti tèmi máa bójú wẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, òye yín, bóyá màá ti iye ò jẹ́ mí o bí mo ṣe wà yìí o bọ̀, bóyá màá ti lọ ju bí mo ṣe wà yìí lọ. Lọ ká kàn fọmọ́lẹ̀ ká lọ, ká má bójú wẹ̀yìn. Àti Yínká, ìyá ń jẹ àwọn ọmọ o. Ìyá ń jẹ àwọn ọmọ, kọ́lọ́un bá wa tọ́jú àwọn ọmọ wa ni.
Ṣé tí ẹ rí obìnrin eléyìí? Àmì ṣe rí obìnrin eléyìí ò fà wọ́n mọ́lẹ̀, ó bojú wẹ̀yìn, àmọ́ kò fọgbọ́n ṣe. Kò ṣe gbogbo ibi tó bá àgbà tó bá fẹ́ lọ, tó bá ṣe é ṣe máwọn ọmọ ẹ lọ, but kò ṣe gbogbo àgbà tó bá fẹ́ lọ náà. Ọ̀pọ̀lọpọ̀ máa kọ́kọ́ fẹ́ lọ struggle kó lè máwọn ọmọ ẹ̀, but nígbà gbogbo period tó bá fi ń struggle yẹn, ó máa di ọ̀dẹ̀ fún àwọn ibi táwọn ọmọ ẹ̀ wà ní. Tó bá like àwọn ọmọ yẹn, di ọ̀dẹ̀, gba ìdọ̀tí. Ó dàbí ibi tí mo ti ń ṣiṣẹ́, mi ò kí ń lọ́rẹ̀ẹ́, mi ò dẹ̀ kí ń jà. Ìgbà tí mo fẹ́ lọ ṣe placement, àwọn kan sọ fún mi tó ti ṣe placement bẹ́ẹ̀, "Ah, this place, ah, I wish you good luck." Nìkan mo sọ fún wọn wípé mo ń lọ with an open mind. Kò sẹ́ni tí mi ò lè bá ṣiṣẹ́, mi ò ní bẹ́ẹ̀ jà, because tí bá ti wà ń bẹ̀, má ti gbé orí mi sí wípé few hours mo ní láti bẹ́ẹ̀ lò. Kò sí nǹkan kan tó fẹ́ pa kò wá sí nǹkan tó lè ṣe, kò ní get, ò ní get to me. So ó ti mọ̀ wípé sùúrù tó lọ́jọ́ níbi tí àwọn ọmọ ẹ̀ wà. Di ọ̀dẹ̀ níbẹ̀, di ọ̀dẹ̀ fún wọn, ṣe bí àkẹ́kẹ́, torí ìyàwó ọkọ ẹ̀ gan mú lọ́rẹ̀ẹ́, máa send nǹkan sí, máa fún lówó. Á máa àwọn ọmọ ò kì í ṣe baby mọ́. Tó bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa fún ọ ní opportunity láti bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. Àwọn á dẹ̀ fẹ́ máa wùwà re sáwọn ọmọ yẹn, torí pé ọ̀nà àti jẹ wọn ò ní fẹ́ kí owó tó ń fún àwọn kó stop. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá gbọ́ bad story, tó bá gbọ́ bad report nípa àwọn, ó ṣeé ṣe kí tọ̀ ìtọ̀ yẹn stop. So òun fi owó, bàbá mi máa ń ní máa fi owó ra iyì. Bàbá mi ló kọ́ mi. Òun fi owó ra iyì, òun fi owó ra ìtẹ́lọ́rùn àti ìrọ̀rùn fún àwọn ọmọ ẹni. But o ò lè wà ní 2ng káwọn ọmọ ẹ wà ní Kàfàǹṣà lọ́dọ̀ àwọn èèyàn kan, kó wá máa ti kútú ẹnjí máa sọ̀rọ̀ òkú ọ̀rọ̀ àbí máa sọ̀rọ̀ tí ò da àlùfàǹṣá sí ẹni tó wà ní Kàfàǹṣà. Àwọn ọmọ ẹ ló máa fara gbáyà yẹn, àwọn ọmọ ẹ ló máa fara gbáyà yẹn. So ó better kó ṣe bí arìndìn. Níbi tí mò ń gbé tẹ́lẹ̀, kó tó di pa àdèrò ìlú yìí, kò sí àwọn èèyàn máa bá àwọn èèyàn rẹ́rìn kíní kan. Mi ò ń wọnú ilé èèyàn, but gbogbo èèyàn lọ̀rẹ́ mi. The moment táwọn ọmọ mi kúrò báyìí, mo tún di another thing ni. Hello.
Hello, Mọye.
Yeah.
Ẹ fẹ́ yọ̀wọ̀ ta o.
Hello. Ẹ gbóhùn sókè sà.
Hello, Mọye.
Mo ń gbọ́ yín, ẹ kúrọ̀lẹ́.
Hello, Mọye.
Hello.
O bí erí.
Ó sọ ọ́n.
O family ti ra ọmọ mi ṣe.
Adúpẹ́.
In fact, when I really in fact, you are really making me happy. And you are making me proud also.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sà, ẹ ṣeun.
Àràmọ̀ síbẹ̀ yá.
Ẹ ṣeun. Mo busy nísìnyí, ṣe máa later, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Ṣó ti yé yín? The moment tó kúrò, mo wá reduce ẹ̀ sí èèyàn kan tó yẹ pé mi àti ẹ̀ náà close ni nínú àwọn flat yẹn. Mi ò kí ń tá ọmọ bá ti wà ń bẹ̀, ó máa di ọ̀dẹ̀ ni. Ibì kan dẹ̀ ni mo ti kọ́gbọ́n. Mo ti gbé níbì kan rí tí one of our tenants ń sọ wípé òun jáde, àwọn neighbors òun dẹ̀ gbé odidi ọmọ òun, ọmọ kékeré, wọ́n dẹ̀ gbé sínú drum omi. Ìgbà táwọn wá dé níbi iṣẹ́ lálẹ́, àwọn wá bẹ̀rẹ̀ sí ní wá ọmọ, àwọn wá lọ rí tó ti mumi yó nínú drum, ọmọ yẹn dẹ̀ kú síbẹ̀. So ibi tó bá wà tí àwọn ọmọ wà, ìwà oníwà ló máa wù. Kò ṣe pé bóyá o gọ̀ àbí o stupid, but nítorí àwọn ọmọ yẹn, torí ọmọ kékeré ò rẹ́yìn, ò rẹ́yìn. So ìwà ẹ ló máa protect àwọn ọmọ yẹn, ìwà ẹ ló lè fa ikú sí àwọn ọmọ yẹn.
Ikú sáwọn ọmọ yẹn, ìwà ẹ̀dẹ̀ ló lè protect àwọn ọmọ yẹn. So ẹ̀yin tẹ́ ẹ káwọn ọmọ sílé, ẹ lọ yá ìwà oníwà, ẹ lọ máa wu ìwà tó dáa. Bẹ́ẹ̀ bá níwà tó dáa wù, ẹ lọ máa kẹ́ àwọn táwọn ọmọ yín wà lọ́dọ̀ wọn, ẹ lọ máa wá ojú rere wọn by force, by fire, by force, káwọn ọmọ yín lè rí rọrùn. Èyí ni mo mú wá fún yín nírọ̀lẹ́ yìí. Bí ọ̀rọ̀ yẹn ṣe máa rí nìyẹn. Mo mọ̀ pé Alàgbà Oríyọmí Hamzat náà, wọ́n máa gbọ́rọ̀ ẹ̀, but kò sọ́mọ tó bá ń jalè nígbà míì tí wọ́n bá mú nípa tí ò ní tó yẹ pé Ọlọ́run kó ṣàánú, tí ò ní lọ wọ̀ lẹ́wù. Gbogbo ẹ̀yin òbí náà, tó bá tí ìyá bá mú ẹ nílé ọkọ tó fẹ́ lọ, o ò lẹ́rù kankan nílé ọkọ ju ọmọ lọ. Má fi ọmọ ẹ sílẹ̀ o. Tó bá dẹ̀ jẹ́ pé o máa fọmọ sílẹ̀, ní sùúrù, kó jẹ ìyà yẹn dọ́ba, káwọn ọmọ yẹn dàgbà kan gbọ́njú díẹ̀ tó máa lè understand. Bẹ́ẹ̀ tó bá lọ fọmọ sílẹ̀ ní kékeré, number one, o lè má rí àwọn ọmọ yẹn, o lè má gain àwọn ọmọ yẹn mọ́ láyé ẹ̀. Àwọn ọmọ yẹn lè dọ̀tá ẹ̀ torí wọ́n máa brainwash. Ó dàbí pé káwọn ọmọ wà lọ́dọ̀ ẹ̀ pẹ̀lú bàbá wọn ni. Obìnrin tí ò lẹ́mìí Ọlọ́run á brainwash àwọn ọmọ yẹn against bàbá wọn. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká pàdé níjọ́ mi ìjọ rẹ̀. Shabarikolo.com, ẹ má gbàgbé, tẹ́ bá ti lọ síbẹ̀, ẹ lè kàn sí mi later. Ó dàbọ̀.